Kọ́dà ajé ní sàwọn ọ̀gbá ògbàgbàgbà ní sàwọn ọ̀ká kọ́dà kálọ̀ bá ní kẹlẹ́ kí nítorí kẹlẹ́ wẹ́ẹ́ nítorí pé nípa adéfáfọ́ ọ̀run mi
Mo ló tọ́. Mo lè yìí tàbí fọ́gbọ́n lọ gbọ́gbọ́ yìí tàbí fọ́gbọ́n lọ gbàgbà kó ṣe kò ní láìṣe èyí tá a bá wí fún ẹ lénìí.
Dá padà, dá padà, ṣáájẹ́ o, ṣáájẹ́ o, ò lọ́gàá, ò lọ́gàá, ta lọ́gàá rẹ̀? Adífáfọ́ Ọ̀rúnmìlà. Ìgbà tí wọ́n ti kọ́ lọ, wọ́n ní kó kára lẹ̀, wọ́n ní kó ṣe, wọ́n ní ogúndé, ogúndé wọ́.
Ó ti tán. Mo ní abọ́tàpá abàtàpá kẹ́lẹ́kẹ́lẹ́ ẹ̀kú tó jọpọ̀ mo ti dàpọ̀ tí àtàpà lẹ́ni tí ẹnì kò lè
Dá padà, èjì rárá ìṣokùn wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Adífáfọ́ Ọ̀rúnmìlà. Ìgbà tí èjì wọ̀rọ̀ bọ̀, wọ́n ní kó ka, wọ́n ní kó yí, wọ́n ní tó bá gba, ó máa gba sọ́tún, ó máa gba sósì, wọ́n ní tó bá gbé kúrò ibìkan, ibìkan láti gbé.
Mo ló tọ́, mo ló tọ́ ẹ, ó tó ẹ. Wọ́n lọ́gùn dé wà nù fíìmù tá à ń sọ yìí, wọ́n dọ́gùn mọ́lá wà nù fíìmù tá à ń sọ yìí, wọ́n ní bàbá rẹ̀ wà nù fíìmù tá à ń sọ yìí, gbogbo bí táwa
Dá padà, dá padà, Àwílò Fẹ́mi Adébáyọ̀ akọ àgá ajagunjagun tí ń dífá lọ́fun mi là, wọ́n ní pé kó gbé, kó gé, kó yẹ sí mẹ́ta, tó bá yẹ sí mẹ́ta.
Mo ló tó ẹ.
Wọ́ wọ́, ilẹ̀ mọ̀ pé, ilẹ̀ mọ̀ pé, ilẹ̀ mọ̀ pé, ilẹ̀ mọ̀ pé, ilẹ̀ mọ̀ pé.
Ó yẹ gbé wá.
Òun dà, ọ̀fẹ́ ọ̀fẹ́.